Láì jẹ́ bẹ́ẹ̀, gbogbo àwọn tó sọ̀rọ̀ eléyìí sí mi, gbogbo ohun tó fọ́rọ̀ eléyìí sí mi, Ọlọ́run pa wọ́n rẹ́ tìrantìran.
Àwọn ọmọ ayé lọ́tún blog, àwọn ọmọ ayé lọ́tún blog ẹ̀wọ̀n express tàbí wọn yẹn o. Ẹ jẹ́ gbọ́, ẹ jẹ́ gbọ́, mo láìpẹ́ rẹ̀.
Àwọn tó parọ́ mọ́ mi, gbogbo ẹni tó parọ́ mọ́ mi, tó ní mo fẹ́ pa ènìyàn.
Ẹ o, Kwame ló sunkún yẹn o. Màá wá play latest ẹkún ẹ̀ fún yín láàárọ̀ yìí, latest ẹkún ẹ̀ tó sun ní December nígbà tó rọ godmother. Ah, godmother ti lọ wá wá, godmother, olórí mi o,
Olóore mi o, kì ni màá fi sá fún ọ, àfi kí n bully ẹ lórí social media.
Èèyàn ṣe é láàánú tó pọ̀ tó bẹ́yẹn, the next tó máa fún ni pé kò bully ẹ̀, kò bully ẹ̀, kò bully ẹ̀ tó máa wà lórí wà ní tẹ̀lé Kwame.
Olúwa pa wọ́n rẹ́. Tó bá bí ọmọ kan, bó jẹ́ méjì, bó jẹ́ ìgbà ọmọ, Olúwa parẹ́ nílé ayé.
Oya.
Olúwa jẹ́ kó ọmọ wọn pa mí.
Àwọn ọmọ ayé, àwọn ọmọ ewé ni wọ́n blog ẹgbà yẹn o, tó ń pè lápáyàn ẹ̀rú wá jáde wá ń rọ ìpèlè wọn lórí láàárọ̀ ọjọ́ yẹn. Ẹja bá play ẹ̀.
Pa ènìyàn kó ṣe mistake láti pa ènìyàn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́.
Ọmọ yẹn, àìsàn ń bàjá lọ́pọ̀lọpọ̀, ìyẹn tó ń tó pẹ̀lú tó lù wá dẹ́bi yẹn.
Nítorí pé Esabod sọ ọ̀rọ̀ yìí, but ó jẹ́ ìyàlẹ́nu fún mi. Mo wà confused lórí show mi. I don't even know what to say again. I don't know what to do again.
Ìmọ̀ nke yéé o, a ó ti sún ẹkún.
Wọ́n ní táwọn èèyàn kọ́ kiri pé mo fẹ́ pa ènìyàn. Àdàbí tó bá rí bẹ́ẹ̀ lóòótọ́. Àmọ́ tí ò bá rí tí ò bá rí bẹ́ẹ̀, wọlé dá mi ò, mo pè lọ́gànjọ́ òru.
Ẹja gbọ́ latest ẹkún ẹ̀.
Mo jáde sí
Ẹlẹ́dàá òfòwò nìyẹn.
Mo jáde síta, mo wọnú igbó wa, mo wá fi bẹ́ wọn lọ.
Ó tún wọnú gbọ́ lọ níṣẹ́ tí èmi.
Dẹ́bí wọ́n mi gbọ́ lọ o. Kwame wọ́n mi gbọ́ lọ sí pé ará kùtùkùtù. Ta ló ń sunkún yẹn? Kwame, Kwame ló ń sunkún yẹn o. Ìyẹn Dẹ́bì, Dẹ́bì, Dẹ́bì ló ń sunkún yẹn o. Kwame, Kwame pẹ̀tọ̀ dábò wá. Òun ló ń ké láàárọ̀ kùtùkùtù. Ó wọnú gbọ́ lọ.
Dìde nínú àánú rẹ. Mo ní kó dìde nínú àánú rẹ.
Dìde!
Ẹni tó bà tèmi jẹ́, tó fi àwọn bà tèmi jẹ́, tí wọ́n sọ̀rọ̀ ìlòdì sínú ayé mi, tí wọ́n ní mo fẹ́ pa ènìyàn Ọlọ́run, tí wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ tó parọ́ mọ́ mi lójú ayé, tí wọ́n dẹ̀ dúró lé lórí. Olúwa Ọlọ́run àbá ìyanu, Olúwa ò fi ọmọ wọn ṣe ẹ̀sìn. Orúkọ ọmọ wọn jẹ́, jẹ́ kí ọmọ wọn pànìyàn láyé, pa wọ́n rẹ́ tìrọ̀tìrọ̀. Ogun ẹkún má jẹ́ kó sí nínú ẹbí wọn.
Ní sùúrù, ní sùúrù, jẹ́ kí n bẹ play next ẹkún ẹ̀ tó ń sun. Ah, ọgbẹ́ o, ẹ ṣàrẹ̀ Monday o. Ah, Kwame, Kwame o, ẹlẹ́kùn òfò, ẹlẹ́kùn ọ̀dà o, Kwame cry cry o, cry bẹ́ẹ̀. Èrè ẹkún, ẹkún Ọlọ́run burúkú burúkú, kọ́mọ yẹn ò lè. Deborah ò lè, kò lè, ó ló kéré jù. Ó nìyí, ẹ ò mo gbẹ́kúndé. Ẹja ìgbọ́ ti ẹkún tó sun ní last year 2001 ló sọkún yẹn, ó tún sun ní 2000, ọdọọdún máa sunkún tiẹ̀.
Kó má jẹ́ kó ṣí nínú ilé wọn.
Má fún kun mú sórí tébù mi o, mi fẹ́ máa sun fún kun mú mi o. Ẹlẹ́dàá tó ti ẹlẹ́dàá o, ìgbà tó ń gbé góòlù sí lọ́rùn ẹlẹ́dàá o, ẹlẹ́dàá o sunkún gbà yẹn o. Ìgbà tó ń jẹun tó ń sọ pé sọjí ò wá jẹun, ò wá jẹgun ẹja ní àbó òmò àbó orí sọjí òrí kankan jẹ́ lé bàbá bàbá olórí bàbá bàbá ẹ̀kíní kan o. Ìgbà tó ń lọ, tó ń bọ̀, tó ń jùdí, tó ń ṣe, tó ń jójó fò, tó ní ẹ bá mi mú tútù wá kí n fi ṣan, kí n fi ṣan náà, kí n lọlẹ̀, tó ń gba millions, kòrónú gbà yẹn o. Nígbà tó wá di wípé wàhálà wa bẹ́ sí lọ́rùn, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ latest ẹkún lélẹ̀, latest wọn lélẹ̀ yìí ǹbọ̀ ó irọ́, latest wọn lélẹ̀ yìí. Mo fẹ́ wo kankan ní o, má tẹ̀ bẹ́ẹ̀ jẹ́ ìgbélé yìí, kí n bẹ download eléyìí náà ká tó yẹ pamọ́. Olúwa ni ń lò àmọ́ play ẹ̀fọn lórí Facebook sí ni àwọn ayé náà bẹ́ẹ̀ gbé jáde o, àwa bẹ́ẹ̀ ṣíà.
Ẹkún ẹkún yìí ni. Yà sùn díẹ̀ sínú, sùn díẹ̀ sínú, ká tó play latest ẹkún ẹ̀. Ó sùn eléyìí ní ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2022 ló sùn ẹkún yìí. Eléyìí tá a fẹ́ play lọ́wọ́lọ́wọ́ yìí tí wọ́n ra góòlù fún. Ah, ọmọ yẹn àbójú ẹ̀rí mọ̀. Wọ́n ti wọ́n pè wọ́n, àwọn èèyàn ń pè lórí show yẹn ni bí mọ́ọ̀kì mọ́ mọ́sùnkún mọ́. Eléyìí tó sùn lẹ́yìn lélẹ́yìí. Now now mo fẹ́ fún ẹ ní wọ́n ní òde bí o. Àná yẹn tó mọ̀ lọ sórí show ẹ tí mo mọ̀ lọ kọ́ síbẹ̀ lórí show ẹ lánàá. Tó bá máa ṣe show ẹ, o lè bú mi, mo gbà ẹ́ láyè. O lè bú daddy mi, mo gbà ẹ́ láyè. Tó bá bú ya mi, màá bú ya ẹ. And the most important, tó o bá bú àwọn ọmọ mi, tó bá Debbie Kwame Kwame, if you said anything about my children, I will bully your children. Otolu and Debbie Akinola, if you bully my children, I will bully your children back. I will put their picture up. I will say things about them. I will do a lot. You bully my children once, I will bully your children 10 times. Because the same way you born your own children, the same way I born my own children. Àwọn ọmọ yín níyà, ìwọ náà, àwọn ọmọ tèmi náà níyà. Wọ́n ní bàbá, àwọn náà ní bàbá. So please, jẹ́ ká máa jọ máa bú ẹ bá ṣe ń búra wa lọ yìí, ṣùgbọ́n má mú àwọn ọmọ mi mọ́. Mo sì yẹ ẹ̀sìn tó mo rí ẹ tó sọ pé ẹ ọmọ àná yẹn jẹ́ tiẹ̀, mo copy bẹ̀ yẹn. Wèrè yẹn ṣì wà bẹ́ẹ̀ o, ó ṣì wà lórí fóònù mẹ́rin tó ń ṣeré bẹ́ẹ̀ ni mo mú mọ́lẹ̀ síbẹ̀ ni kò lè kúrò mẹ́rin. Ìyẹn máa bí tó máa wà tí ọ̀la tí ilẹ̀ máa fi ṣú nìyẹn tiẹ̀. Mo dé pa síbẹ̀ ni. Àyàn pé mo lóògùn èmi tí mo ní wo lórí. Mo dé pa síbẹ̀ ni ìwọ ibi tó máa jẹrà sí ló wà yẹn, ó gbọ́dọ̀ kúrò ńbẹ̀. Mo fẹ́ wo time tí mo lọ sórí page yẹn lánàá. Mo kọ́ síbẹ̀ fún pé tó bá o ní mo kọ́ sórí show lánàá. Mo ní, "If you talk about my son, I will blog your children." Lórí show lánàá mo kọ́ síbẹ̀ because time yẹn she was talking about my son. So if you do talk about my son, I will not hesitate to blog all your children. So kò tètè àgbọ̀ láàárọ̀ yìí o. Tó bá fẹ́ bú mi, máa bú mi lọ, jẹ́ ká jọ máa búra wa ṣe mọ́ búra wa lọ yẹn, but don't go near my children. Okay, òfin tá a ti ṣe nìyẹn. Okay.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.